Mọ̀ sílùú gbìkí o, mo wí sí ọ̀tọ̀ o, ohun ọba ti gbìn ní wàá ká.
Ẹ mọ̀ sílùú kìkì o, mo wí fún ọ tó o, ohun ọba ti gbìn ní wàá ká. Ẹ mọ̀ sílùú kìkì o, mo wí fún ọ tó o, ohun ọba ti gbìn ní wàá ká.
Iná ọ̀gá ilé iṣẹ́.
Ọ̀gá rẹ̀ ni.
Ó sọ̀rọ̀ rẹ̀ dọ̀gá ilé ayé.
Ọ̀gá ńlá sọ̀rọ̀.
Ṣé o fẹ́ dolódùmarè ni?
Ó yé mi sí jàre.
Gbogbo obìnrin ọba ti wá sọ́dọ̀ rẹ̀.
Olójú kò mọ́ lọ.
Àfi kọ́ láhàn.
A máa la.
Gbogbo òun bá ti wà lábẹ́ iyẹ̀rì.
Àbí kérí.
Àfi kó mójú débẹ̀.
Bẹ́ẹ̀ ni alala ńlá.
Ọ̀gá ilé iṣẹ́ ò mọ̀ bímọ.
Ọ̀gá ọ̀gá bímọ bí gẹ́ìsì. Bàbá gẹ́ìsì sì ni rè.
Ọ̀rọ̀ rọ̀ ṣe dùn mí.
Àbí ẹ̀yà mi lẹ́nu.
Ó fi gbogbo ọmọ rẹ bóbìnrin.
Kàkà kẹsàn lára bàbá.
Wọ́n ti gbàgbé wípé àkọ́dá òró mọ̀ dàbí òró àdágbẹ̀yìn o.
Bẹ́ẹ̀ ni ẹ̀ dàbí àdàgbẹ̀yìn.
Omi ṣe sáì ṣìkì.
Omi ṣe sáì Ẹgbẹ́ ọmọ rẹ̀ ló ń gbé kiri.
Ọ̀pá àyà rẹ ti sílé. Omi ṣe túbú léjèrè òde síta.
A máa ṣe fàlàfàlà.
Ọ̀dà arán mi sí ọ. Mo ṣe ti jíṣẹ́.
Ọ̀gá mi Tiẹ̀ ọ̀gá rẹ̀ kú iṣẹ́.
Ọ̀dà àyà ọ̀gá ọ̀kàn o.
Iná ò ìyá mọ̀dámù.
Omi fi tibítibí dùn ọ̀gá.
Tàbí èjèrè Jerúsálẹ́mù.
Ògo mọ̀ràn lérè ta la máa jẹ ìjẹkújẹ.
Àwọn bá ti rí náà la jẹ nígbà èsì mi jẹ nílé.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀rùn rẹ̀ èsì yẹ ọ́ dáa níbẹ̀ mo wí sí ọ.
Ẹ sọ̀rọ̀ gidi rí àfi kí a bọ́kọ rẹ̀.
Àfi kó sọ̀rọ̀ burúkú sí ọkọ rẹ̀.
Ọkọ kan fẹ́ lé
Ṣé o ti gbàgbé wípé ọkọ ló lórí aya o?
Ẹ ka Bíbélì dé bẹ́ẹ̀ ni.
Kódà kẹmọ́ jùdá ń kú bí ìgò magí. Ìwọ lórí àìdù o gbọ́dọ̀ máa dù ní gbogbo ìgbà ni.
Èyí ni ọ ti gbàgbé ìlérí ó ṣe.
Àfi kó fọ̀rọ̀ burúkú kó fi lọ́kọ jáde.
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ dáa.
Arán mi sí ọ.
Ọ̀gá mi jíṣẹ́ kó ọ̀gá mi Ọlọ́run á jẹ́ yí padà á gbọ́.
Mo dé ti jíṣẹ́. Èmọ̀ sílùú gbìkí o.
Èsì bẹ́ẹ̀ ọ̀gá mi.
Mo wí sí ọ tó o. Ohun ọba ti gbìn lọ́mọ aká.
Ẹ mọ̀ sílùú kìkì o, mo wí fún ọ tó o, ohun ọba ti gbìn ní wàá ká.
Iná òṣìṣẹ́ ọ̀gá.
Iná òṣìṣẹ́ abániṣiṣẹ́ pọ̀.
Ọ̀rọ̀ dídùn lomi kó sọ́gà lórí.
Ọ ti fi bọ́gà wálé.
Wà á ti tọ́ ńlá kó tó bọ́gà sọ̀rọ̀ torí ó fẹ́ gbowó.
A ti gbé ìwò àbítọ́.
Gbogbo ìyẹn ní súnmọ́gà ló ti fọ̀rọ̀ burúkú bá tiyan jẹ́.
Ó ní ọ̀dànù kele ró gbà.
Ọ̀gá lè kórìíra rian. Ó ti gbàgbé wípé ẹni bá ti tajà iyẹ̀pẹ̀ ọmọ agbowó òkúta.
Ó gbàgbé ni. Ẹ̀rà àtijọ́ ẹni jẹ̀ṣẹ̀ ọ̀rẹ́.
Òun ọba gbìn lónìí.
Àkà lọ́la.
Ọmọ àkà bódọ̀la.
Bẹ́ẹ̀ ni ọmọ àkà dandan.
Ẹni ọba fọ̀rọ̀ rẹ̀ bọ́.
Ẹ̀rà.
Èyí kò wà nípò tiyan.
Ẹ̀rà lè torí bẹ́ẹ̀ gbà yẹ ní bá Ọlọ́run àjẹ́ inú.
Tètè ronú rẹ wò. Torí lọ́jọ́ kan lọ́jọ́ kan ẹnìkan máa gbẹ́ kòtò sẹ́yìn rẹ.
Ó pẹ́ ó yá ni. Bó ṣe gbẹ fara wájú.
Bó ti gbẹ fara wájú o. Arán mi sí ọ.
Ọ̀gá mi jíṣẹ́ kó.
Mo ṣe ti jíṣẹ́.
Ó kú iṣẹ́ jàre ọ̀gá mi. Kú iṣẹ́ ọ̀gá mi.
Ẹ mọ̀ sílùú gbìkí o.
Bẹ́ẹ̀ ni.
Mo wí sí ọ tó o. Ohun ọba ti gbìn lọ́mọ aká.
Ẹ mọ̀ sílùú kìkì o, mo wí fún ọ tó o, ohun ọba ti gbìn ní wàá ká.
Tẹ́lẹ̀ ńkọ́.
Iná òṣìṣẹ́ ọ̀gá.
Iná òṣìṣẹ́ ilé.
House boy, house help.
Cleaner gbogbo rian.
Iná o ẹni mi dáná kọ̀gá. Oríṣiríṣi lọ́mí gbọ̀n sínú ọbẹ̀.
Kúùkì ni torí ó fẹ́ gbowó lọ́ọ̀gá náà ni.
Ọ̀dà náà àlọ́ ní tirẹ̀.
Àbọ̀ mi bọ̀ wá bó níṣẹ́.
Àbọ̀ mi bọ̀ wá bó níṣẹ́ o.
Bẹ́ẹ̀ ni ọmí bọ̀ dandan.
Ọ̀kárẹ̀ o.
Ọkùn iṣẹ́ mi gbọ̀n lóríṣiríṣi.
Ọkùn iṣẹ́ ọ̀rẹ́.
Yẹ ọ máa ṣiṣẹ́ rẹ̀ lọ.
Ohun ọba gbìn ọmọ àká dandan.
Lágbára Ọlọ́run.
Ó fojú jọ nìyẹn. Ẹranko ní òrè lóru.
Ẹ̀mí burúkú lọ́mí gbẹ́nú rẹ̀ kọ́lọ̀ ń jẹ́.
Ọ̀dà o, mo jíṣẹ́ fún ọ.
Ọ̀gá mi jíṣẹ́ tiẹ̀ Ọlọ́run
Kí ọba yí padà, yéèyìn lọ́ máa yẹ ọ́.
Yéèyìn dáadáa fún ọba lè yí padà.
Ẹ mọ̀ sílùú gbìkí o.
Èsì ọ̀gá mi.
Mo wí sí ọ̀nà o.
Ọ̀gá mi ké tantan ní tiẹ̀.
Ohun ọba ti gbìn lọ́mọ aká.
Ẹni bá ti gba àlùbọ́sà náà èlé kẹfọ́ àlùbọ́sà làákà.
Wáká wáká èrè iṣẹ́ rẹ ni wàá jẹ. Wáká wáká o èrè iṣẹ́ rẹ ni Ọ̀gá olójú kò mú o lọ.
wàá jẹ. Ọmọ àká iṣẹ́ rẹ̀ kò tó fàyè lẹ̀.
Ìyàwó ọ̀gá.
Aya àgá gan ní gbẹ̀yìn ó máa jèrè iṣẹ́.
Alábàáṣiṣẹ́pọ̀ ọ̀gá o.
Òṣìṣẹ́ a máa fọ̀rọ̀ jáde.
Ọmọ iṣẹ́ ọ̀gá.
Ọmọ iṣẹ́ ọ̀gá lọ́nà àlọ́ta lọ́jọ́ kọ̀ọ̀kan náà jèrè iṣẹ́.
Wáká wáká.
Ọkọ̀ iṣẹ́ ọ̀ràn ọ̀ mọ̀ nípa ọ́ káàbọ̀ iṣẹ́ kèé.